Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. I really appreciate you. Thank you once again. If you are for any of your adverts, your support, or any donation whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area. Thank you once again, guys. Let's get into today's gist amebo. We have two things to talk about.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental foods. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù tàbí ẹ fẹ́ máa fi ṣe sọ́dákọ̀. Ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
The first one is, I heard a YouTuber, a video was sent to me, and they were asking me a question that they heard that the ex-Olori Naomi mother went to the palace to go and do a supposed imaginary meeting with Olori Aderonke on how they want to do party for Naomi returning to the palace. And Miriam came, and Miriam was saying, why is Naomi going to come back or whatever, whatever. The bottom line is that they said Naomi mother slapped Olori Mariam Ogunwusi, Olori Mariam Ajibola Ogunwusi, that the Naomi mother, the ex-Olori Naomi mother, slapped Olori Mariam. Even a fool, we know that that is a lie. Àwọn kan míì tẹ́ máa ń béèrè lọ́wọ́ mi gan máa ń funny sí mi, because ẹni tó ponú jù láyé yìí, tó bá gbọ́rọ̀ yẹn, tó bá gbọ́ sentence yẹn, ẹni tó sọ òun ló ponú jù láyé yìí. Àwọn tó gbọ́ tó gbàgbọ́, ah, wọ́n, mi ò sọ̀rí láti sọ, wọ́n nídìí kan lọ wo ọpọlọ wọn, wọn ò normal mọ́. Àtẹlẹsẹ̀ lọpọlọ wọn wà, wọ́n fi ń tẹlẹ̀ kiri ni. Ẹni tó sọ ẹ ti mọ̀ wípé ìyẹn náà kò ní nǹkan tán. Ìjọ tó ń pín ọpọlọ, kò dúró gba ọpọlọ kó tó wáyé. Seriously, kò dúró gba ọpọlọ kó tó wáyé. Àwọn tó tún wá ń gbọ́ tán tún gbàgbọ́, ah, àtẹlẹsẹ̀ lọpọlọ wọn wà. Ah, ó mà ṣe o, àtẹlẹsẹ̀ lọpọlọ wọn wà. Their sense is under their feet. The person that said it, that one did not even wait to collect sense before he rush down to planet Earth. Ẹni tó sọ òdúró gbọpọlọ kó tó wá sáyé. Àwọn tó gbọ́ tó gbàgbọ́, ọpọlọ wọn àtẹlẹsẹ̀ ló wà tó fi ń tẹlẹ̀ kiri. Àbẹ́ẹ̀rí pé tí wọ́n bá wọn báyìí, àtẹni tó sọ, àtẹni tó gbọ́, Àtẹ̀yin tó gbàgbọ́ àti yín bá yín, ó mà dùn mí o. Ẹ dẹ̀ máa bímọ sáyé báyìí o. Ah ah, àwa jẹ́ generation of àwọn tí wọ́n ní ọpọlọ, tọpọlọ wà ní àtẹlẹsẹ̀ wọn. Ìyá Naomi á gbá Mariam létí. Naomi mother will slap olórí Mariam. Ẹ̀wọ̀n ló máa kú sí. Gbogbo ẹnu mo fi sọ. She will rot in jail. Your queen mother will rot in jail. She will slap olórí Mariam that she slapped. If the queen mother, ìyẹn ex olórí Naomi mother, they say she went to the palace and slapped olórí Mariam, she will rot in jail. No be say pé mouth. Ẹ̀wọ̀n la kú sí. Ẹ̀wọ̀n láti lo gbogbo ìgbésí ayé ètò kù. Ẹ̀wọ̀n la kú sí. Tí olórí Mariam, odidi o, ìyá Naomi àwa gbégbájú fún olórí Mariam, ẹ̀wọ̀n ni ìyá Naomi máa kú sí. Kò ń ṣe pé mo yọ ọ sọ, mo fi gbogbo ẹni sọ ni. Ẹ̀wọ̀n la kú sí. Ẹ̀wọ̀n la kú sí. She will rot in jail. Mi ò ní analyse ẹ̀ further. Sentence yẹn, ọ̀rọ̀ yẹn nìyẹn, ohun yẹn nìyẹn. Ẹ̀wọ̀n la kú sí. No be say pé go back. Agbégbájú fún ta ni? Ṣàkì ń ṣọ̀ra. Ẹ já tẹ̀síwájú ká sọ̀rọ̀ gidi. Àwọn ọ̀rọ̀ òpònú, àwọn ọ̀rọ̀ dìdìrìn. Ẹ já bọ́ síwájú ká sọ̀rọ̀ gidi jàre. Ọ̀rọ̀ Naomi wá jẹ́ ọ̀rọ̀ kan gidi kan ni wọn àti màmá rẹ̀. Ẹ já bọ́ síwájú ká sọ̀rọ̀ gidi. Ìtàn gbèsè ayé òun gan fúnra rẹ̀ ń bọ̀. Ẹ fẹ́ gbọ́ tàn ni. Ọmọ ọ̀rọ̀ kù ni wọ́n tẹ́lẹ̀. Ọmọ lẹ́ńlẹ̀ tó ń gbé sórí bẹ́ẹ̀dì ni wọ́n. Ọmọ pọ́ ọmọ lẹ́ńlẹ̀ kó ẹ mọ̀ pọ́ ọmọ lẹ́ńlẹ̀ bẹ́ẹ̀ bá gbé sórí bẹ́ẹ̀dì kò sí ni òun ẹ̀ sì bá lẹ́ńlẹ̀ ṣáà ni. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible bless, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation.
An incident happened in Ile-Ife where some Muslims, Yoruba Muslims, were protesting and throwing stones, probably to the palace, not to the palace per se. They were having altercation with some traditional Oro worshippers, and they were protesting in the palace, shouting, throwing stones, and stuff like that in the month of Ramadan. It's first off, watch the video first.
Jésù, Jésù, Olúwa má wò wá ràn o, Ilé Ifẹ̀ tí ń gbóná. Olúwa, òkú àtìtánì náà ń sọ yìí o. Jésù.
First off, I'm going to say it's a shame in two ways. It is a shame that this is what they call a peaceful religion. It's a shame that in their only month, their only, only, only month, the month that they regard, that they give the highest regard to, that is the Muslim, the Islamic worshippers. Oṣù Ramadan tí wọ́n fún ní àpọ́nlé, oṣù mímọ́ wọn, their holy month, they could soon be doing that. Yet the religion is a peaceful one. Whatever might have happened, the fact wípé nínú oṣù Ramadan ni ó ṣẹlẹ̀, wọn ò lè fi àpọ́nlé pé ah, nínú oṣù tó ṣẹlẹ̀ yìí, bóyá ká jà létà, ká ní sùúrù. Ó ṣe ní láàánú wípé láì ṣe ìgbà tí mo rí fídíò yẹn, when I saw the video, I was like, did this happen in Southwest, in Yoruba land? They said yes. I was like, for real? Because at first I thought probably somewhere in the north, because that is where their religions, their Islamic religion crazy like that, that they do things of that nature. Tí wọ́n máa sọ̀kò pààyàn, bọ́n ṣe sọ̀kò pa ọmọ kan, obìnrin Deborah kan láyé ní last year, àbí tí wọ́n ṣe sára wọn ládàá. Ẹ mọ̀ pé àwọn ló máa ń jàjà ẹ̀sìn. Ìjà kò ń ṣe àwọn Kìrìsìtẹ́nì àárín wọn kan máa jàjà ẹ̀sìn, àwọn mùsùlùmí ni. North ládẹ̀ tí máa ń rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. It's a shame in the second aspect that this kind of thing happened in Yoruba land. Ojú gbà mí tí fúnran Yorùbá. Uh-uh. I was shocked that this happened in Southwest, in Ilẹ̀ Káàárọ̀ Oòjíire. For real? When did we become like this? Ìgbà wo la bẹ̀rẹ̀ sí ní jàjà ẹ̀sìn? Ìgbà wo la di wípé àwa gbé ẹ̀sìn sórí, táwa bẹ̀rẹ̀ sí ní ṣe bí àwọn Haúsá ṣe máa ń jàjà wèrè wọn? Tẹ wá ń lọ, tẹ wá ń sọ òkò, tẹ wá ń sọra yín lóko, tẹ wá ń pariwo, tẹ wá ń wó yéèyà. Ìjọ́ wo ni ilẹ̀ Yorùbá wá di wípé èyí wá ń jàjà ẹ̀sìn bí àwọn Haúsá tó jẹ́ pé wọ́n ti gbẹ̀sìn sódì bọ́n ṣe ń ṣe? Ẹ̀yin ìran ọmọ aládé, ẹ̀yin ọmọ ìran Yorùbá, ẹ wá ń constitute nuisance, ẹ̀yin ẹ̀ ń ṣe protest pé ń jàjà ẹ̀sìn. Ẹ wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀gbá wájú school kọjá, ẹ wá gbẹ́sìn. Ìjọ́ ò lẹ́yìn ti rí ibi tẹ́sìn yín ti wá ní Saudi lọ́hùn? Ìjọ́ ò lẹ́yìn ti rí tí wọ́n wúra, tí wọ́n wùwà òpònú báyìí rí, tí wọ́n ń wó yèè, tí wọ́n ń wó yà, tí wọ́n láwọn ń jà fún ẹ̀sìn wọn? Ìjọ́ ò lẹ ti gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn rí tó ṣẹlẹ̀ rí? Àbẹ́ ti rírú fídíò bẹ́ẹ̀ yẹn rí ní Saudi tí wọ́n kóra wọn jọ bí àwọn òpònú wípé wọ́n ń jàjà fún ẹ̀sìn kan, wọ́n bára wọn jà lórí ẹ̀sìn? Ìjọ́ ò lẹ ti gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn rí? Ipò ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, níran Yorùbá gan, ojú gbà mí tì fún wa.
And the funniest thing is, when it is being asked that what happened, even the Muslims are not even saying the truth. And this is what happened. The Oro, there's an Oro that normally, we all know what Oro is, that normally take place. Gbogbo wa la mọ̀ pé Ilé Ifẹ̀ ilẹ̀ òrìṣà ni. Ojúmọ́ kan òòṣà kan ni ní Ilé Ifẹ̀. All through the year, in the 365 days or 364 days in a year, they are always celebrating one òrìṣà or the other in Ilé Ifẹ̀ every blessed day. Ojúmọ́ kan òòṣà kan ni nílé Ifẹ̀. So gbogbo wa la mọ̀ pé ìṣẹ̀dálẹ̀ Ilé Ifẹ̀, kò ń ṣe Ìsìláàmù ló dá Ilé Ifẹ̀ lẹ̀, kò ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì Kiriyó, kò ń ṣe ẹ̀sìn tí wọ́n gbé wá láti ibì kan ló dá Ilé Ifẹ̀. Gbogbo wa la mọ̀ wípé ẹ̀sìn àbáláyé yìí ni, òun ni ìṣẹ̀dálẹ̀ Ilé Ifẹ̀, òun ló ń govern Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ yàtọ̀ sí gbogbo ìlú tó wà ní gbogbo ilẹ̀ káàrọ̀ òjíire. Gbogbo wa la mọ̀ yẹn. Kò ságboolé tó wà nílé Ifẹ̀ tí wọ́n ní òòṣà títí wọn tí wọ́n ń bọ. Kò sákọ́dí tó wà nílé Ifẹ̀ tí wọ́n ní òòṣà títí wọn. Kò sí. Ilẹ̀ òòṣà, ilẹ̀ òrìṣà, ilẹ̀ irúnmọlẹ̀, òun ní ilẹ̀ Ilé Ifẹ̀. Everybody knows that. Ìwọ ẹ̀sìn èmi tó bá wá, ìwọ ẹ̀sìn èmi tó bá wá sí Ilé Ifẹ̀, secondary ni ẹ́, ò ń ṣe primary. You are not the priority. And aside from that, Ile-Ife allow them to practice whatever you want to practice, despite the fact that that place is being owned by the Orishas. Or the Islamic or the Muslim want to tell us that it is Islam that owns Ile-Ife, or the Christian want to tell us that it is Jesus Christ that owns Ile-Ife. No. With that being said, ó ní orò tó jẹ́ pé wọ́n máa ń gbé lọ́dọọdún ní Ilé Ifẹ̀. Ní ọjọ́ tí wọ́n gbé orò náà, ọdọọdún ni wọ́n máa ń gbé orò yẹn. Aago tán dẹ̀ máa ń gbé ní aago tá a sọ yẹn. Wọ́n dẹ̀ ti ṣe ìkéde. Nílẹ̀ Yorùbá, tán bá máa gbé orò, wọ́n máa ti ń kọ́kọ́ ṣe ìkéde, wọ́n á ti kọ́kọ́ gbé notification síta. Wọ́n ti ṣe ìkéde pé níjọ́ báyìí o, láti aago báyìí sí aago báyìí, orò fẹ́ bọ́ta o, kó nílé kálejò kí wọ́n gbélé o. Ọba ìlú ti ṣe ìkéde, wọ́n ti pariwo ẹ̀ sí ìta, wọ́n ti give notice yẹn that the Oro wants to come out at so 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 date, so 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 time to so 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 time. It happens to be during the day ní orò yìí rà pé from 1 p.m. to 7 p.m. or thereabout ní time tí orò yẹn fẹ́ bọ́ ta. Wọ́n ti gbé, ká ní pé wọn ò sọ time sílẹ̀, ká ní pé wọn ò tí ì sọ fún àwọn èèyàn sílẹ̀ wípé wọ́n kàn déédéé gbé orò níjọ́ kan pé k'anybody má jáde, a máa sọ pé òkè bóyá wọ́n jẹ̀bi. A máa sọ pé bóyá àwọn olóró, bóyá àwọn oníṣẹ̀ṣe, àwọn Ọbàtálá, bóyá wọ́n ṣe kíni, bóyá wọ́n jẹ̀bi. Ṣùgbọ́n ọba ìlú tó nílùú ẹ̀, ó ti sọ jáde, ó ti give notice jáde, wọ́n ti ṣe ìkéde ẹ̀, wọ́n ti pariwo ẹ̀, wọ́n ti sọ time. In fact, wọ́n post ẹ̀ kiri ní gbogbo social media ni, tí wọ́n lu agogo káàkiri ní Ìlàrẹ́, nífẹ̀ẹ́, ní Mọ̀rẹ̀, wọ́n lu agogo kiri. Orò fẹ́ bọ́ta o níjọ́ báyìí o, lágo báyìí ságo báyìí o. Bó orò yẹn dẹ̀ ṣe ń bọ́ta lọ́dọọdún nìyẹn. Ṣé mọ̀ pé kò sígbà tí ọba ìlú, despite the fact pé ó lọ́dún nígbà tó ń ṣọdún orò, ó ní ìlú, àwọn ìlú tó jẹ́ wípé ìgbà báyìí báyìí ni wọ́n máa ń ṣọdún orò, ìgbà báyìí báyìí lorò máa ń bọ́ta. But nígbà míì, circumstances nígbà míì, wọ́n lè dáfá kí wọ́n ní kí wọ́n kán ní kán gbé orò, bóyá nǹkan kan ṣẹlẹ̀ nílùú, kán ní kán gbórò kó fi kóbi lọ.
àbí kó fi léèyàn kan burúkú lọ, àbí kí nǹkan kan máa ṣẹlẹ̀ nílùú, kó jẹ́ impromptu, ipe tí kò ṣe pé bóyá wọ́n fẹ́ ṣọdún orò, àbí gbà tó ti mọ̀ pé orò máa ń jáde lọ́dún nígbà báyìí nígbà báyìí, kó jẹ́ wípé bóyá impromptu pé wọ́n fẹ́ gbòòrò. Ẹ mọ̀ ìgbà tí àwọn 1 million boys ń da Ìkòròdú láàmú, ṣe mọ̀ pé orò ló ń fi lé wọn lọ? Nǹkan tí mo mean by pé bóyá àwọn impromptu orò gbígbé jáde, bóyá nǹkan kan ṣẹlẹ̀ nílùú, wọ́n dáfá, wọ́n rí i pé kankan ṣe kí ni, kan sáré gbé orò. Wọ́n máa ń ṣe ìkéde ẹ̀ náà pé a fẹ́ gbòòrò o. Wọ́n ti máa sọ bóyá bí oṣù kan, ọ̀sẹ̀ 2, 3 weeks in advance, 2 weeks in advance, a week in advance. Wọ́n ti máa fi notice yẹn lẹ̀. A fẹ́ gbòòrò níjọba yìí o. Even tó bá jẹ́ impromptu orò náà ni, wọ́n ti sọ, wọ́n ti fi 3 days sí àbí 7 days, ìjọ 3 sígbà yìí o, orò fẹ́ bọ́ta o, ìjọ 7 sígbà yìí o, a fẹ́ sáré gbòòrò jáde o, tó bá jẹ́ impromptu. So that notice has been put out in Ife. The king has put the notice out, and the Oro people have also put the notice out. Everybody is aware of it. Now, on the D date, probably because this time of this Oro, that this Oro, this is how it normally is normally done every year. But I guess this year own falls into the month of Ramadan. It falls into the month of Ramadan. Now, nígbà tí wọ́n ti gbé time sí gègé time, aago tí wọ́n pè yẹn, bí wọ́n torí pé ó jẹ́ ọ̀sán gangan, kò tẹ́ ẹ̀yìn àwọn mùsùlùmí ní ọrùn. Nígbà tí wọ́n ń gbé òrò bọ̀, wọ́n ti ń bọ̀, wọ́n ti sọ time o. Àwọn tó jẹ́ Haúsá, nígbà tí wọ́n ti rí wọn, gbogbo wọn ti sá wọlé. Tó jẹ́ mùsùlùmí náà o, táwọn náà fẹ́ bí wọ́n fẹ́ kírun ní time yẹn ni, gbogbo wọn sá wọlé. Ó wá jẹ́ àwa tá a wá jẹ́ Yorùbá, tá a jẹ́ Yorùbá lẹ́yìn wá gírídá. Ìgbà yẹn gan lẹ́yìn wá sọ pé ẹ̀yin fẹ́ ṣe ìkírun, lẹ́ wá ń pè irun tí wọ́n ti sọ time pé òrò máa jáde lágo báyìí ságo báyìí. Ẹ take time yẹn, ẹ wá bọ́ta, ẹ wá ń pè irun, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n ti kéde pé wọ́n fẹ́ gbé orò, àwọn olóró kan ti ń bọ̀. Ẹ wá bọ́ta, ẹ wá ń pè irun, ẹ ń ṣàlùwàlà, pẹ fẹ́ ṣàlùwàlà, ẹ ń pè irun. Nǹkan tó fa wàhálà nìyẹn o. Àwọn olóró yẹn expect pé bí wọ́n ṣe rí àwọn báwọn ṣe ń bọ̀ yẹn, ó yẹ kán sáré wọlé, but they did not. They just continued doing what they were doing. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Tí aago táwọn tó gbòòrò bá tẹ́ yín lọ́rùn, ṣé just for that day, to just leave that day or that hours, ṣé ìyẹn ní pé kí nǹkan kan ṣe àwọn mùsùlùmí ni? Torí àwọn people ti kéde sílẹ̀, gbogbo ọlá mọ̀ pé Ilé Ifẹ̀ ilẹ̀ òrìṣà ni. Wọ́n ti sọ time fún yín. Tí time yín ò bá convenient fún yín, there are lot of times tó jẹ́ wípé àwọn ẹ̀sìn tó jẹ́ mùsùlùmí gba mùsùlùmí pèrún lágo 4, lágo 5, ó inconvenient ẹlẹ́sìn èmi, but nobody can complain. Àti gbà yẹn fún wọn. Ó ní àwọn Kìrìsìtẹ́nì náà tó máa ṣèṣe òru, tó máa pariwo mọ́jú, tó jẹ́ pé ìwọ tílẹ̀ bá gbà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì báyìí lórógo, but wọ́n ti gbà fún wọn. Wọ́n ṣe kí ni? Wọ́n ti gbà fún wọn. Kò ń ṣe pé ojoojúmọ́ ni wọ́n ń gbé òrò jáde ni wọ́n fi ń dín yín lọ́wọ́. It's not as if this thing is being done every day to be inconveniencing you. No, just one day. Kò ń ṣojoojúmọ́ ni wọ́n ń gbé orò jáde lágo tó ń gbé bọ́ta. Ṣé ijó yẹn àbí àkókò yẹn, ṣé ó máa ní, ṣé ó máa yàn kankan lára mùsùlùmí tí wọ́n fi lè filẹ̀, tí wọ́n fi dá ìjà sílẹ̀, tí wọ́n fi provoke àwọn olóró báyìí ni? Because wọ́n ti fi time sílẹ̀.
Tẹ́yìn náà bá ń ṣọdún tiyín àbí tẹ́ bá ń ṣe kankan tó ń inconvenience ẹlẹ́sìn èmi, ṣùgbọ́n wọ́n gbà mọ́ra bẹ́ẹ̀. Wọ́n ti gbé time sílẹ̀ kóró máa jáde. Ẹ̀yin ò respect ẹ̀. Ẹni ó fẹ́ di yín lágo, ó fẹ́ aago yẹn ó disturb yín torí pé yín fẹ́ kírun, ẹ fẹ́ gbàdúrà. So ẹ lè fi àdúrà yẹn sílẹ̀ pé kẹ́ má ṣe nínú mọ́ṣáláṣí, kẹ́ ṣe yẹn nínú kóníkálukú wà nínú yàrá ẹ̀, kó ṣe àlùwàlá nínú yàrá ẹ̀, kó gbàdúrà yẹn nínú yàrá ẹ̀. Tí time táwọn olóró bá ṣe tán, tó bá gòsì tán, ẹ lọ mọ́ṣáláṣí lọ ṣe kírun èmi. Ṣé tẹ́ bá kírun ní particular time, irun ti particular yẹn nínú mọ́ṣáláṣí, ṣé nǹkan ṣó máa yọ̀ nǹkan kan lára yín ni? Ó jọ mí lójú, ó ṣe mí láàánú wípé ilẹ̀ Yorùbá pa ń jàjà ẹ̀sìn, à ń provoke ara wa. Mùsùlùmí ń bá àwọn oníṣẹ̀ṣe jà, mùsùlùmí ń bá Kírísítẹ́nì jà. Ìtìjú ni ó yẹ, kò yẹ ká tẹ máa gbọ́n, kò yẹ kó máa gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn sí àwa tá a jẹ́ Yorùbá. Kò yẹ kó máa gbọ́ nǹkan yẹn sí wa rárá rárá, torí ìtìjú ńlá gbáà ni fúnra Yorùbá pàǹjàjà ìsìn èèwọ̀s, pàǹjàjà ìsìn, ìtìjú ni. Àwọn nǹkan tó yẹ ká máa gbọ́ ní nǹkan tá a máa ń gbọ́ ní North nìyẹn. Even ní East gan, àgbọ̀n kan bẹ́ẹ̀ yẹn tó jọ bẹ́ẹ̀. Ṣé kò sáwọn mùsùlùmí ní East ni? Ṣé kò sáwọn Kìrìsìtẹ́nì? Ṣé kò sáwọn oníṣẹ̀ṣe ní ilẹ̀ àwọn Ìgbò lọ́hùn ni? Bó ṣe gbọ́ pé kọ́ báyìí ṣẹlẹ̀ rí? No, no. Ah, ó jọ mí lójú fún ilẹ̀ Yorùbá o. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní jà. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní jà, ẹ wá provoke ara yín, torí pé àwọn mùsùlùmí máa sọ àwọn olóró attack wọn. Ṣé olóró kó máa dédé wọnú mosque? Ṣé kò ṣe pé nǹkan kan ló máa ṣẹlẹ̀? Ṣé oníṣẹ̀ṣẹ̀ akọ̀ dédé máa kọjá, á dé dédé wọnú mosque, á dé bẹ̀rẹ̀ sí ní máa nà yín, á dé bẹ̀rẹ̀ sí ní máa jà? Ṣé nǹkan kọ́kọ́ ló máa ṣẹlẹ̀ ní ibì kọ́kọ́ ló ti máa bẹ̀rẹ̀ ni? But ẹ̀ ní sọ yẹn mọ́rọ̀ tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀ sí Yorùbá, sí Yorùbá tó Yorùbá, Yorùbá tó Yorùbá. Ilẹ̀ Yorùbá ló ń pe bí, kò ń ṣẹlẹ̀ lálùbáwá, kò ń ṣe north. À ń jàjà ẹ̀sìn ń bí, à ń kí ń jàjà ẹ̀sìn. Kò ń ṣe gbogbo mùsùlùmí o, àwọn tó dán ọ̀rọ̀ ilé ìwò gangan ni mò ń bá wí. À ń jàjà ẹ̀sìn, ìtìjú ni gbáà. Àwọn olóró ti fi time sílẹ̀ pé àwọn fẹ́ gbòòrò jáde. Aago tó ń filẹ̀ yẹn tẹ́ yín lọ́rùn o, kò tẹ́ yín lọ́rùn o, ó yẹ kẹ́ gbà bẹ́ẹ̀ ni, torí tẹ́yìn náà bá ń ṣe titi yín, aago gbà mí, tẹ́yìn náà bá ń ṣe tiyín náà, kò ń tẹ́ àwọn ẹlẹ́sìn èmi náà lọ́rùn bọ̀, wọ́n gbà bẹ́ẹ̀ náà ni. Kò lè yọrun kan lára ní tẹ́ ẹ bá fún wọn ní time yẹn, even though pé ó inconvenience yín. So far that you've been informed that this is what's going to happen, it will not take anything from you. Ká máa ní sùúrù fún ara wa, ká máa ṣe pẹ̀lẹ́ fún ara wa. Kò yẹ ká máa gbọ́ nǹkan báyìí pé ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, pẹ́lẹ́sìn kan bẹ́lẹ́sìn kan jà. Kò yẹ ká máa gbọ́ nǹkan bẹ́ẹ̀ rárá rárá. Ìtìjú ni gbáà fún wa, ìtìjú ni fún wa. Mùsùlùmí náà ní ṣáá, ẹ̀sìn tí wọ́n pè lẹ́sìn àlàáfíà yìí náà ní ṣáá. Tẹ́ bá máa gbọ́ pé wọ́n jàjà ẹ̀sìn báyìí, mùsùlùmí wà ń bẹ̀. Mùsùlùmí kò lè dá, ó máa dá lórí mùsùlùmí ṣáà ni, ó máa dá lórí mùsùlùmí ṣáà ni. Kí ló dé? Èwo lẹ̀sìn àgbàsódì? Ẹjá ní ṣe já ṣe sùúrù. Àwọn tó lẹ́sìn gan gbẹ̀sìn sódì tó yìí, wọ́n gbé sórí tó, wọ́n ru oṣù káì sórí tó yìí. Kí ló dé? Muhammadu gan kò mú nílé nílé ní kíkan kíkan tó yìí.